Àbọ̀lẹ̀ àrà kébé bọ́ta kébé ní ìwọ ọ̀parọ́ o. Ẹ bá ń bá kò jà gbogbo Mọdákẹ́kẹ́ lẹ̀ ń bá jà o, fúnra rẹ̀ ní sùúrù o. Bí kò bá ẹ mẹ́jọ wá Mọdákẹ́kẹ́, gbogbo Mọdákẹ́kẹ́ ní ó tẹ̀lé o. Ẹ wà múra ta Mọdákẹ́kẹ́ ò ní bàjẹ́ lẹ́yìn. Mọdákẹ́kẹ́ ò ní bàjẹ́ lẹ́yìn. Mọdákẹ́kẹ́ ò ní bàjẹ́. Bàbá mi wọlé ta mọ́ kọ́ gbà ṣùgbọ́n wa ló la.
Ayé wa,
Ọjọ́ kan ẹnìkan wo fídíò kan, ó wá tó wá bá mi, ó wá ní ó pè mí láti Amẹ́ríkà, ó ní kó sá bàbá wa, bàbá wa dé ìdí kọ́ kẹ́ bàbá wa, bàbá wa dáadáa. Wọ́n mọ̀ pé àbá padà jọba lọ́dún ogun. Àwọn bàbá mi nìyẹn. Bàbá mi wọ́n sọ fún Alhaji Aska pé ìyá Sunday ló dé, ó lóun mú Sunday lọ Ìgbòho ètò sí Mọdákẹ́kẹ́ tó ìyá rẹ̀ dẹ̀ bó ṣe wáyé yóò mú lọ, èmi sì ń lọ Ìgbòho padà. Alhaji Aska ní ó wá sáré wá bá bàbá wa.
Kábíyèsí.
Kábíyèsí àbẹ kábíyèsí ìjẹta.
I was there.
Bàbá Alhaji Aska ní kábíyèsí, Sunday kò ń lọ lé ní ọ̀la. Kábíyèsí ẹ kọ́ ẹ tètè lọ rán mi sí bàbá rẹ̀ ní ìsìn àtìyẹ bẹ́ẹ̀ nù ilé ibi tí ń gbé ní
Alápàtà.
Ayọ̀ Fámúyìdé. Fámúyìdé.
Kábíyèsí bá gbé mọ́tò dé, wọ́n rẹ́ dírẹ́fà wọn wá pẹ̀lú píjọ.
Ẹ jẹ́ ká súnmọ́ wọn.
Alẹ́ òní lẹ́ ẹ̀yin náà máa pè kébi kébi ọmọ ìjọ mọ́rin.
Bẹ́ẹ̀ ni o.
Ilé la wà. Nígbà tí mo kúrò lọ́dọ̀ bàbá wa ní olórí aládé gbogbo mo wá dé ibi tí ẹsẹ̀ mi ti rinlẹ̀ dáadáa, mo wá bọ́lẹ̀. Èmi wá lága ẹ fi mí lẹ̀, ẹ bọ́ lága bò mí ibi tí mo wà yìí tí mi ò ní mì ẹ ò ní ṣe security fún mi bí mo ti wà ní security ọ̀rẹ́ mi. Ibi tí mi wà yìí ní security ẹnìkan torí pé ìlú security ìlú mi mo wà. Ìlú tí wọ́n ti bí mi ń jẹ́ ìlú Ìgbòho. Àdúgbò mi nílùú Ìgbòho wọ́n ń pè ní Mọ̀dékè.
Màdékè. Màdékè.
Ìlú tí mo ti wá dàgbà wọ́n ń pè ní Mọ̀dákẹ́kẹ́. Bàbá mi
Ó sà.
Ọmọládùkú, ọmọládé ládé ládé aláàfin aládé adé aládé bàbá aláàfin orí adé ọmọládé odi. Bàbá mi ọ̀run rere, ọ wá ní Àdìsá mọ́ ní ìlú wa náà là ń gbé Mọ̀dákẹ́kẹ́. Bàbá mi ló wọ́n wá sọ fún Yaska àti ọ̀lọ́ lọ yìí. Ó ní Alhaji Yaska pẹ̀lẹ́ ajá àwọn bàbá mi wà ní. Ẹgbẹ́jọ́ mi wá dọ̀ bàbá mi ní ìjà rí mo jẹ̀bi. Mi ò rẹ́bi tẹ́ ẹ fẹ́ dá mi. Bàbá ò ní gbà. Èmi kí wọ́n máa ronú ọ̀nà mi pé mo lè jẹ̀bi o. Wọ́n fi lẹ́yìn kémi lọ ìgbà ájà ni mo ní lọ́wọ́. Bàbá wa kẹjọ lọ́rọ̀ bàbá mi. Àdìsọ́ndẹ̀dà kí ló ṣe fún yín tẹ̀ múra kákáká? Lẹ́sẹ̀ pé kọ́mí bọ́fọ́ mi ẹlẹ́ fún ọ̀dẹ́kẹ́ ṣe fẹ́ pa ni. Ọ̀pọ̀lọpọ̀ ogun ni bàbá yìí fi gbé tèmi débi kí wọ́n lè kó ní tèmi. Tó ẹ̀ sí gbogbo ara Mọdákẹ́kẹ́. Mo kí ẹ̀yin mọ̀mọ́ mi tẹ́ ẹ jókòó yìí. Brọ́dà mi kò ṣeé tó kò kí àwọn ìyá mi. Ọ̀nà ẹ̀yẹ kó bá mi kí wọn torí gbogbo ẹni tí ń bẹ Mọdákẹ́kẹ́ àtìyá àti bàbá, ìyá mi ń bẹ ń bí, bàbá mi ń bẹ ń bí. Ọlọ́run fọ̀run kẹ́ bàbá mi, ọ̀rẹ́ bàbá mi ló jókòó yìí. Bàbá mi ló jẹ́ mọ Yaska. Èmi fúnra mi lójú ogun ni mo mọ gbogbo àwọn alága ọ̀dọ́ omi ata. Àjọ.
Gógó sà.
Ẹ̀rí gbogbo.
Ṣe àkọ́ráyè.
2025.
2025.
2025.
13.
Mo sábì méjì àbí. Pẹ̀lú ògbọ́ Ọlọ́run, mi ò ní kó tó jẹ́ sá náà ni wàhálà òde wàhálà kò lélẹ̀ ìdílé ní sá. Béèyàn bá ya aláìmoore, Kí wọ́n pa àkọ́ráyè ọdọọdún jẹ láti wá máa fi ìsákọ́lẹ̀ mi lẹ̀ mí. Ìsákọ́lẹ̀ mi dẹ́ gbọ́dọ̀ mọ tóbi ju ti àwọn tí ń bẹ ń bẹ lọ. Kódà bí gómìnà bá wà ń bẹ̀ ǹjẹ́ tó bá fi ìsákọ́lẹ̀ lẹ̀, bí n bá tiẹ̀ lè bí n bá lè borí ìsákọ́lẹ̀ yẹn, ó yẹ kí n tèmi àti ìsákọ́lẹ̀ rẹ̀ jọjọ gbà ní. Bàbá mi sì mọ̀ pé ìsákọ́lẹ̀ tèmi kì í ṣe pé ń sọ pé ń ṣe sákàǹtì ní mọ̀ nǹkan mi lọ tí bá ti ń bọ̀. Nífẹ̀ẹ́ sọ ìsákọ́lẹ̀ bàbá mi yóò gùn. Ọmọ ò ní àdúrà kankan sí bàbá rẹ̀ pé bàbá mi sọ̀rọ̀ jẹ́ rí pẹ́. Mo fi ọlá bàbá mi Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn tuntun, ẹ bá ṣe kábíyèsí. Bàbá mi mo gbọ́ tí mo kúrò lù yìí. Ọwọ́ ẹ̀ ni ọwọ́ láàmú mo bọ́ sí, bàbá láàmú wá fà mí fún Ládọjà. Pé Ládọjà sọ ọ́ déèyàn, Ládọjà wá sọ mí déèyàn. Fi téèyàn sí Ọlọ́run wa. Mo fi ó pa. Lọ́yìn bàbá ṣé wàá gba nǹkan tó ti ṣe wàhálà látọdún tí èsì bí ọkọ̀ ọdún àwọn tó ń ṣe wàhálà rẹ̀ rí, ṣé wàá lé wọn kó mẹ́rin mo fẹ́ mọ pàṣẹ bẹ́ẹ̀? Èmi ò lágbára bẹ́ẹ̀. Ohun tí wọ́n bá àwọn tó ní wọn rẹ̀, èmi kàn jẹ́ bí ọmọ fún wọn láti dìfẹ́ pé tó bá kójú wa kẹ́mi ọba dìde pa wọn. Èmi wà nílé.
Ó ṣá.
Àwọn tí ì di sí Yorùbá bọ̀tí wọ́n lá pé ìdùnnú tèmi bá kù lọ́dọ̀ bàbá wa ọ̀nẹ́lẹ́nìí pẹ̀lú bí bàbá yẹn ṣe àpọ́nlé mi tó ní kí wọ́n tẹ kámẹ́rà. Mo fẹ́ kó báyà bàbá òní apá kámẹ́rà kẹ́ni kankan wọ́n mọ̀ pé ọwọ́ àtọ̀ rẹ̀ bàbá òsè bẹ́ẹ̀ ohun pé fúnra tẹ kámẹ́rà ká gbogbo náà fún pé ẹ fídíò rẹ ní gbogbo àgbáyé mọ̀ pé ọmọ wá sọ̀rọ̀ bàbá rẹ̀. Àbáríkà bẹ́ẹ̀, èmi mọ̀ kan tèmi, èmi ò pé Yorùbá ní sìn, èmi ò mọ̀ pé Yorùbá ní sìn.
Oòduà Nation.
Oòduà Nation tèmi ọmọkùnrin yẹn àtàwọn olólùfẹ́ tó bá nífẹ̀ẹ́ tèmi.
Oòduà Nation.
Kí n sọ ti olórí wa pátápátá àti igbákejì rẹ̀ tó jókòó yìí o. Ṣùgbọ́n èmi nínú ọkàn tèmi, Oòduà Nation tá à ń pè tẹ́lẹ̀ lèmi ọmọ pé Christian ni mí, èmi sì sí fẹ́rẹ́ ẹ bàbá mi sábà
Ó tí ẹ̀ sọ ogun rí.
Bàbá mi mú ìdílé àjà yìí pẹ̀lú ọlọ́run kẹ bàbá mi ní ṣàdúrà fún mi. Christian ni mí, ṣọ́ọ̀ṣì náà bí sí, èmi sì ń sóògùn torí bí tí bàbá mi ti tó ìgbé fún ìsìnkú gbogbo yín mọ̀ pé oníṣègùn ni bàbá mi nínú ọ̀dà kẹ́kẹ́ ọ̀dẹ̀ fi lé mi lọ́wọ́ gbà tí tó ń lọ. Èmi náà ń ṣe ìsìnkú mi ní àyọ̀ká ìdè. Àwọn ọlọ́yà náà mọ̀ pé bàbá aláwọ̀ ní Mọ̀dákẹ́kẹ́.
Ẹ máa pàtẹ́wọ́ fún olóyè Sunday Igboho.
Mo fẹ́ náà Ìgbòho sàwọn ọmọ Ádámì.
Lẹ́yìn tí wọ́n ti bá wa sọ̀rọ̀.
Ajagungbadé ọmọ Oòduà Nation. Ajagungbadé of Oòduà Nation.
Ìfẹ́lódùn àpapọ̀ àti yìí dáadáa. Bákan náà, òun náà ni mo fẹ́ sọ eléyìí.
Kábíyèsí mélòó ní jòkó lójúmọ́ lákẹ́ ògo.
Olóyè Sunday Adéyẹmọ, mo fẹ́ sọ eléyìí fún gbogbo àwọn èèyàn tó tẹ̀lé yín wá àti ẹ̀yin náà wípé àkọ́ráyé.
Ó mọ bàbá yìí, mo ní bàbá rẹ, bàbá yìí lòun ní ẹ, ọmọ ní ẹ Mọdákẹ́kẹ́. Mo ní jẹ́ rí bàbá ní bàbá mi, mo ní ọwọ́ wèrè ni bàbá mi ní. Ó ní àwọn ní bàbá mi mo ní mo fi Ọlọ́run tó dùn mí mi búra. Gbogbo èyí tí ẹ bá gbàgbọ́ ọmọ bàbá yẹn, bàbá Ọlọ́run náà ò ní pa ọkùnrin 25 lẹ̀ ọkùnrin tí pé ọkùnrin ẹgbẹ́ ránṣẹ́. Inú mi dẹ́nu pé àwọn tó wádọ̀ bàbá wọ́n padà dúpẹ́ lọ́wọ́ mi. Wọ́n wá pè mí, wọ́n ní bí mo ti sọ bàbá yẹn jù bẹ́ẹ̀ lọ. Àwọn oníṣòro àti gba ìwé ìgbélú. Àwọn wá ní bàbá bá wọn ṣàdúrà, bàbá lòun ṣe bàbá aláwo, àdúrà lòun máa ń ṣe, àbá lòun wọn. Ẹ bá nígbàgbọ́, wọn bá ń ṣàdúrà, tó àdúrà yín bá gbà, ẹ mọ́ yẹn ò jẹ o. Àwọn wá ní bàbá ní kíni káwọn tọ́jú. Ó ní wọ́n sọ pé, ó ní bàbá sọ pé ẹ mọ́ ti tọ́jú owó, ẹ jẹ́ mi ọkọ́kọ́ ṣe nígbà sọ pé àtọ̀dọ̀ kú lẹ́ ti pè mí yẹn, ẹ̀yẹ mọ́ ti sanwó, ẹ jẹ́ mi ọ ṣàdúrà. Tí n bá ṣàdúrà, ń sì sára ẹ̀. Tí ẹ bá ti wá gba ìwé ìgbélú, ẹ mọ́ yàn mí jẹ o. Ẹ bá yàn mí jẹ, ìwé ìgbélú wọn tún lè gbà á padà o. Lọ́ba pè mí, lọ́ba ní òun ti gbà á. Nígbà tó bá pè mí, ó ní òsàkóso yẹn.
Ó ní ṣe pé ó ti gba ìwé ìgbélú ẹ̀ tí mo ti wá láti ọdún náà. Ó ní mo wá ń ronú pé irú èèyàn wo ni bàbá yìí lọ́lọ́run ló mo ti mọ̀ bàbá yìí pé nígbà tí wàhálà ṣẹlẹ̀ Mọdákẹ́kẹ́, bàbá mi ni bàbá yìí. Olúwa sáré bàbá mi ni wọ́n. Gbogbo àwọn omi àtàkà kọ̀mọ́ndà everybody jàmbátà àjọ wà ní kété bàbá mẹ́ta ẹ̀rí kòkó.
Ẹ̀rí gbàgbàgbà.
Ẹ̀rí Ọlọ́run jẹ́ kí ẹ̀mí èrò gùn. Àjọ ṣe wàhálà lórí ṣùgbọ́n Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀. Mi ní ọmọ tuntun lè rí báyìí. Ìgbà sọ fún wọlé bàbá mi rè ọwọ́ ẹ̀mí fún ọdún díẹ̀. Tí Aláàjì bá fẹ́ pẹ̀rọ ọdún léyà, ètí mo ronú kí léyà dé kíákíá, kí léyà dé kíákíá, kí lè jẹrin àpò. Àwọn ọmọ bàbá mi pé bàbá mi, mo fẹ́ gba ọ̀dọ̀ ọ̀gá mi ayélujára tó yó ọ̀gá mi tó kọ́ mi sẹ́ mẹkáníìkì. Bàbá Yásà náà ló mú mi lọ sí ọ̀dọ̀ ayélujára lọ kọ́sẹ́ mẹkáníìkì lọ sí lápapọ̀ àtàyà yìí. Ọ̀gọ́ni bàbá mi náà ní ọ̀n lọ ọ̀dọ̀ Yásà lọ jẹrin àbọ̀ lọ ọ̀dọ̀ ayé. Bàbá mi wọ́n ń jásẹ́ mi bàbá lọ́dọ̀ Yásà náà mo lọ bàbá mi ọ̀dà sáà ń lọ bẹ̀. Ọlọ́run jẹ́ mi gbogbo àwọn ọmọ tẹ́ bí ní ẹ̀ ní fọwọ́ ara yín gbọ́mọ ara yín. Gbogbo àwọn tẹ́ bí ó jù ẹ̀ ní parẹ́ lò ẹ̀ ní dààmú láyé bàbá lórí ọmọ lórí dúkìá yẹn ní dààmú. Torí gbà bàbá mi bàbá mi kúrò lórí bàbá mi.
Olùdà.
Káàdì kọlùbọ̀. Owó bàbá Dámì.
Wọ́n fẹ́ pọ̀ di sáyẹjọ pínpínpín.
Ó di fàmí pọ̀.
Wọ́n á ń já mi lé ìkànnà. Èmi náà wá fún ọ lẹ́sìn pé ẹja ara mi ó balẹ̀. Torí pé bàbá mi ni wọ́n wà. Owó tẹ́ ń pè mí.
Máìkì yẹn ò sọ̀rọ̀ náà.
Má kò sọ̀rọ̀. Máìkì yẹn ò sọ̀rọ̀. Àgbọ̀.
Mo wò pé Ìgbòho tí gbogbo yín pè mí lénìí, ọ̀pọ̀lọpọ̀ ló rò pé ìnagijẹ ní níbi tí mo ti jẹ oyè, tí mo ti jẹ́. Mo kí Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi lọ́dọ̀, ọba tó ní ohun gbogbo tó lè sọ gbogbo, ọba tí ó ti gbé mi kọjá nínú ewu tó pọ̀ lóríṣiríṣi. Látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ìgbésí ayé mi, tí mo fi dé ìlú Mọdákẹ́kẹ́, tí a tún fojú winá oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á dúpẹ́ pé ẹ̀mí mi, Ọlọ́run dá ẹ̀mí mi sí láti lọ sí ìlú bòmíì tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí wọ́n ti bí mi. Ṣùgbọ́n nínú ìrìn àjò yìí oríṣiríṣi ogun náà ni ó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ fọlọ́run tó ní mí, tó dá ẹ̀mí mi sí. Mo wá fi àsìkò yìí, mo fi bẹ Ọlọ́run tó ní mí, tó ní agbára lọ́dọ̀. Òun ló lẹ̀mí mi lọ́dọ̀, kò sẹ́lẹ̀ kankan tó ní. Òun ló lè gbà á. Ìjọ tó bá lè wù ló lè gbà, kò sẹ́dá kankan tó lè gbà á fọlọ́run tó ní mí. Mo wá fi tọrọ fún bàbá mi Adédoyin. Ọlọ́run máa ń fọwọ́ kẹ́. Púpọ̀ ní ìrọ̀lẹ́ Adébàjọ́ tó mú sálámọ̀. Ìyá Dámilọ́lá ọmọ yín tí mo fẹ́ mọ rẹ́kẹ́ ìyá Dámi. Ọwọ́ mú béèrè kánsílà wọn ní mò ń lọ ọ̀dọ̀ bàbá wa ọ̀lẹ́ àti Mọdákẹ́kẹ́. Ó ní kánsílà ní àjọ ń kọ́ wọn. Ọ̀rẹ́ ti kánsílà wọ́n ní mò ń tiẹ̀ rántí gbogbo yẹn wọ́n ti kánsílà. Pé kánsílà máa lọ láàárọ̀ yóò sàlámọ̀ mi lé. Bí máa ń bọ̀ ní alẹ́ bí n bá ti sùn máa ti kánsílà ẹ̀ tiẹ̀ kọ́kọ́ lọ lé kẹ́ lọ kí àkàbọ̀ kẹ́ tó wá. Ọlọ́run jẹ́ mi yóò kù. Ẹ̀ ní tàbí ẹ̀ ní tàbí ẹ̀ ní tàbí. Wọ́n wá di lọ́dún bàbá wa sí Ìbàdàn. Wọ́n wá ní àwọn ọmọ olùkọ́ ìlú ìpínlẹ̀ wà ń bàdàn. Ọlọ́run ti dágbára fọmọ yín bàdàn. Wọ́n á ní wọ́n fi mọ́tò kọlẹ̀ ní ọlọ́kadà wọn wọ́n ní gbàgbé. Ẹ wá ní ká lọ, ní ká lọ. Ẹ ló dìbì ògbé mọ́tò rẹ̀ ní bàbá mi ní tọ́ ká mọ́tò rẹ̀. Ọlọ́kọ̀ rẹ̀ wá kọlu yẹn mọ́tò mọ́tò káńsì lọ fún mi pé Sunday wọ́n ní sà èmi ti lọ wọn lẹ́nu wọ́n ti tó kúlẹ̀ pé kódà bẹ́ẹ̀ bá pàgbọ̀n tẹ̀ wọ́n bá sọ wá kọ́ nílùú tí Ọlọ́run ti gbé agbára fún mi lẹ́yìn dúró tì mí nílùú Mọdákẹ́kẹ́ tí Sunday ọmọ Mọdákẹ́kẹ́ pátápátá. Mọdákẹ́kẹ́ tó fún mi ní Sunday Igboho tí mo fi dolówó, tí mo fi dèèyàn, tí mo fi dolówó káàkiri ayé. Tẹ́ bá gbé Sunday tẹ́ fi Igboho sí wọn Sunday tẹ́ èèyàn ẹ sá tẹ Ìgbòho yóò ní sí Sunday, kò sí sórí tẹ́ bá ti tẹ Sunday ẹni Sunday tẹ́ rí ẹ̀tẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì yóò mọ̀ bí pé Ìgbòho náà kọ́kọ́ tó wá Sunday ibi tí mo ti gba orúkọ yẹn mi.
Kìí ṣe Ìgbòho náà sọ Sunday Igboho tó lọ́mọ Ìgbòho nínú ìlú ìlú jẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíì gẹ́ bìlífù pé ọmọ Mọdákẹ́kẹ́ ni mí. Sunday Igboho yẹn ni Ìgbòho yẹn ni Sunday mú bàbá mi ní Mọdákẹ́kẹ́. Ìlú Mọdákẹ́kẹ́ ò ní bàjẹ́. Ó kò sí ní kò lù lọ. Ìlú Mọdákẹ́kẹ́ ọmọ gbòòrò sí. Ọlọ́run ọmọ fúru irú bàbá wa òní tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ yìí, Ọlọ́run ọmọ fún wa nílé Ifẹ̀. Bàbá tó gbé àlàáfíà wá tí ò gbé jẹ́gbẹ̀ wá, irú bàbá wa òní, Ọlọ́run ọmọ tó fún wa. Ìlú Mọdákẹ́kẹ́ lè mọ gbòòrò sí, a lè mọ jẹ́wọ́nú ara wa. Pẹ̀lú ògo Ọlọ́run, àkọ́rá èdè ti ọdún 2025 yìí, èmi àti àwọn èèyàn mi, president wa, yìí gbogbo Yorùbá káàkiri àgbáyé, àwọn náà bí wọn wá òbí tó kó àwọn trust. Bàbá wa Jọjá Akíọ́lá rèé, àwọn onígbàkejì bàbá wa Akíntóyè lórí ọ̀rọ̀ struggle Oòduà Nation. Ohun tí ó jẹ́ kí wọ́n change nation yẹn sí Yorùbá Nation fún àwọn kan bínú lórí kí sì mo change yẹn. Ọlọ́run bínú. Mo fẹ́ sọ lọ́dọ̀ bàbá mi lẹ́ẹ̀kan kì í sì ṣe rárá. Orí ìlú tí mo ti train náà mo wà. Àwọn mùsùlùmí àtàwọn Christian wọ́n lọ bá bàbá Bánjí Akíntóyè wípé wáyé tá a sọ ní Oòduà Nation tí a kó owó ẹyọ nǹkan kan síbẹ̀ tó a sọ ní Oòduà síbẹ̀, àwọn ò bìlífù nǹkan báyìí. Tẹ bá fẹ́ káwọn tọ́ ìwà, àwọn gbọ́dọ̀ change ẹ̀ kúrò ní orí kíní àtúwọ̀ ẹ̀yọ tá a kó sí yẹn kí wọ́n sọ ní Yorùbá Nation. Ìgbà tó wá sọ bẹ́ẹ̀, bàbá bí mi, bàbá sì lọ lórí. Èmi ò lẹ́nu kankan. Èmi lọ pé kémi ọmọ sí security mọ ní Fúlàní kí wọ́n gbó. Èmi ń tẹ́lẹ̀.
Ìgbòho ṣà.
Ọ́fíìsì ni pé ká sí pé ká.
Balọlá Samson àti gbogbo àwọn èèyàn pátápátá tó wà ń bí ẹjọ́ ẹ̀fọ́ríjì mi. Orúkọ wọn pátápátá òun náà mo wá gbé sábẹ́ ẹni tí ó jẹ́ alága ọ̀dọ́ ìlú Mọdákẹ́kẹ́ pátápátá lábẹ́ Comrade Lawrence Adérẹ̀mí olówó obìnrin.
Èké olówó obìnrin. Ooo.
Gbogbo káàkiri ìlú Mọdákẹ́kẹ́ àkọ̀ráyè lọ́sàn-án lọ́gànjọ́ nídàájí tá à ń gbàdúrà fún ìlú Mọdákẹ́kẹ́ àkọ̀ráyè, mo kí gbogbo wa o, mo kí gbogbo wa pátápátá tí bá ní mo dákọ ní sọ̀rí sọ̀rí ìlú kọ̀ ní agbègbè kọ̀ọ̀kan lù ú.
Oríṣiríṣi ọba kanú ààfin, àwọn tí ó jó àwọn ojú òbílẹ̀, oríṣiríṣi kò yé mi. Èmi rò pé kí n kàn rí bàbá kí n dọ̀bálẹ̀ pé bàbá ọmọ yẹnu sí lọ́kàn ẹ̀dá ní jèmi, ọmọ yìí ni mí, ẹ mọ́ bínú, ẹ jẹ́ mọ́ lọlé, bóyá kọ́ nà mí àbí kọ́ láwọn ọmọ ìlú wọn nà mí, kó o ní ṣe fún mi, wọ́n sá nà mí ní sáré kí n kò mẹ́. Bàbá yẹn wá sí bẹ́ẹ̀, ẹ̀rọ ọlọ́mbà ó dẹ̀ mú ẹ̀mí mi sí. Ó wá ní ọmọ mi ní Sunday ìwà níjẹ́ kó wá lásán, ó wá pèrò lé mi lórí mbẹ́ tí gbogbo dúró wá wọ́n wá hó Ìgbòho Ìgbòho, àwọn ará àfẹ̀gẹ́ ń sàlùtì, wọ́n fi ọkọ̀ bíi 10 náà fi líìdì mi láti lè fi pẹ̀lú dílà dílà jókòó nu tọ̀rọ̀ lọ́bẹ̀ tí dílà gan sọ dílà wọn tó yé mi. Ọ̀sán àwọn dílà mọ́ ara.
Bàbá small.
Ìjẹta mo ti pè dílà pé ṣé èsì wọn ní ẹnìkan láwọ̀. Dílà ń gbé bàbá wa ò ní bàbá dáadáa ni, bàbá tó nífẹ̀ẹ́ gbogbo ọmọ ni, ọmọ Yorùbá ni. Ó dìyàn dáadáa pọ̀, kò ní fi oró yaró, kò ní bínú sí mi. Dílà kí n wá sọ̀rọ̀ bàbá mi òkú tó wà nìkan kí n fẹsẹ̀ ní kí gbogbo olórí mi ká kó kí n jáde. Dílà ní ànímọ́ wọlé sí i. Bàbá ò ní dáa jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá pé bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa. Ẹ bá ṣe kábíyèsí Olúgbọ́n. Bàbá mi ń bọ́lẹ̀ wà olóhùn àkànẹ́dà ẹ̀ tí ì dé olóhùn èdè.
Bàbá Ọ̀ọ̀ni fún mi ní appointment ní ọjọ́ Sátidé. Appointment mi àti bàbá Ọ̀ọ̀ni àárọ̀ Sátidé ni. Ṣé ń lọ ọbẹ̀ àbí mọ́ lọ? Bàbá Olúgbọ́n ní ọ̀ ní nìṣà èyí dáadáa ni Oòduà kìí ṣe ọba dáadáa, kò sí tí ó bí ọ̀sìn máa lọ ọbẹ̀ tó bá mi wọlé ìrà onírà aṣọ rẹ ò ní yá, àpọ́nlé tó tún gbà ń bẹ̀ yóò ju ìgbà tó wá sàfin mi lọ. Wọ́n ní bàbá a ní ọba lọ́bẹ̀, èmi àti Ọ̀ọ̀ni tí a ti sọ̀rọ̀, ó ní òun fẹ́ gbàlejò Sunday, òun ló ń dóde Sunday lé torí tiẹ̀ ló ṣe kúrò l'Àbújá lánàá àbí lónìí Sátidé, ó sì máa dé Ifẹ̀ ní alẹ́ yìí. Ọlọ́dà ok ẹ̀ ńgbà táwọn ń súnmọ́ nọ́mbà ẹni tí kábíyèsí Ọ̀ọ̀ni ní kí n mọ̀ nọ́mbà ọ̀tọ̀ nọ́mbà títí bá ti dé méjì à kí n mọ kọ́kọ́ kọ́mọ léde mi nọ́mbà ọ̀bá lọ. Wọ́n ní sí èsì pé mímọ̀ lọ́dọ̀ bàbá mi tó wà ní ẹ̀jẹ̀ wá pé dílà dílà ní àní bàbá ò ní retí iṣẹ́ kí mo lọ́nu padà tẹ́rù bá ń bà mí àti lọ́nu àwọn wọ́n wà nù ọkọ̀ àjọwọ́ bí mo dẹ́kẹ́jọ lèmi àtọ́ wọ́n jọ mú alẹ́ bẹ́ẹ̀ bí mo rẹ̀ ṣe dé bẹ́ẹ̀ dílà náà àwọn débi kébì àjọjọ wọn lọ bẹ̀ ọ káyà sí inú ilé wa bí kí jáde. Bàbá dáadáa ni bàbá Ọ̀ọ̀ni, ọlọ́njẹ́ mi bàbá yẹn. Mi rò mọ ọkàn mi pé Oòduà lọ padà wá, ó pèfẹ́ wá bí àlàáfíà wa ti lè rí ẹ̀rí láyé. Bàbá kan tó wá tún jẹ́ ọba lẹ́kìtì tó ń sọ pé òun náà bú Ọ̀ọ̀ni, wọ́n máa rán òun náà wọ́n ní ẹ́ ń gbẹ́lẹ́ ní kò wọ́n lọ, òun tó ń sẹ́ bú Ọ̀ọ̀ni tán ní ọba tóun sọ ohun tí ọ̀dà sí pátápátá lẹ wá rán òun lọ bá òun ò ní lè lọ. Gómìnà wa ní àníkọ́ lọ, kábíyèsí ẹ lọ síbẹ̀. Ó nígbà tí bàbá yẹn nígbà tó wọ́n dọ́dọ̀ bàbá Ọ̀ọ̀ni, bàbá kan bó ṣeré ni gbogbo kele ẹ̀mí tẹ́ ìbáwá bú mi lálẹ́ ẹ̀bù ẹ jókòó jẹ́rẹ́ kábíyèsí ká sọ̀rọ̀ ká ṣe kọ́lọ̀ ń jẹ́ kí ẹ̀mí bàbá yẹn kú lẹ́yìn. Mọ́lákì ò ní bàjẹ́, Mọ́lákì ò ní dàrú.
Julius Ọ̀dẹ́lọ́lá Ọ̀dẹ́gbèmí, àwọn bàbá wa kí olóyè káàbọ̀ láàrin. Nígbà tí bàbá wa dìde lọ́wọ́, nígbà tí bàbá wa dìde lọ́wọ́, àfihàn tí màá ṣe fún gbogbo ẹni tó wà káàkiri tó wà níbí báyìí lónìí, gbogbo aláwọ̀ ẹ̀rọ ọba ní sọ̀rọ̀ àbí ìkọ́wà mẹ́ẹ̀ tó jẹ́ aláwọ̀ yẹ́lò àbí gbogbo alẹ́ lánàá àbí tí mo bá ti dárúkọ ẹ̀ ti máa rántí àmì yẹ́lò àkàlà làwọn telecom industry ta ní. Bàbá wa tí màá ṣe àfihàn tí mo sọ wípé eégún ńlá tí ń kẹ́yìn ìgbàlẹ̀, àwọn náà ni oní nǹkan ọjọ́ òní tínú wọn dùn jù bí lọ́jọ́ tòní, torí wípé ọjọ́ òní ó sojú wọn dáadáa. Àwọn náà ni Ògúnṣùà ti ilẹ̀ Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè. Ọba Dr. Joseph Olúbíyì Toríọlá Ajíbíṣe Ògo àkọ́kọ́, ẹ já ṣe kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Bàbá wa Ọ̀dẹ́lọ́lá Ọ̀dẹ́gbèmí.
Sí ọ̀yẹ́ tó bá fa wàhálà bí a ṣe máa ń fa àtàwọn ẹ̀rí. Ọlọ́pàá bá ti dé kan mú pẹtísàn ní pẹ́ láti Àbújá. Àbẹ́ ìkú lọ. Tí bá àwọn bá ti pè pé àwọn ọlọ́pàá Àbújá ti wà á ta, tí n bá gbé mọ́tò báyìí tí n bá ju jáde ládùúgbò tí ti dé Ládọjà máa ń lọ. Àmì kí ló dé? Àbẹ́ wàá gbà mí sà, mọ̀kẹ́ jókòó lóní ni wọ́n ní wọ́n mú pẹtísàn kan wá. Kí ló lọ́ fà á? Mi ò jẹ́ mọ́. Fún mi ní fóònù yẹn, fún mi ní fóònù, àbá sún mi fóònù. Kí bí ó ṣe wọ́n fọ alákàkiri ni ẹ ta ló lọ sẹ́wọ̀n. Olúwa mi, àmì ẹ sá farabalẹ̀ olúwa mi, ọlọ́tọ́ la jà. Ìjà yẹn ọlọ́ títí mo lọ gbé mọ́tò kọ́sítọ́ọ̀mù dá mi lójú mi bá ọjà, mo bá mọ́tò wọn jẹ́. Mo lè gbé mọ́tò ẹ̀sìkì, mo gbé mọ́tò mi wá níwọ̀n pé mo lọ ra ẹ kí ló ti wọ̀ sẹ́díìtì ọ̀gá òun yẹn Nàìjíríà jẹ́ ọ̀gá ẹ̀fì yẹn lẹ̀ ẹ bá pè wọ́n ọlọ́pàá Nàìjíríà. Tí wọ́n bá sọ fún mi pé Ládọjà ọ̀dọ̀ ọba sí mi ní jiyàn. Ó tún wá di ọmọ ọba Olúbàdàn lénìí. Ìjọba Nàìjíríà wá láwọn wá mi, àwọn wanted mi, Buhari ló wanted mi, Àlàbí ló ń tàkáǹtì mi, ó ní wanted mi. Pé mi sì lè sọ pé Olúgbọ́n bàbá ní ẹ̀ ṣe mọ bọ̀ nílé Ládọjà ti jọba, ẹ jẹ́ mọ bọ̀ bàbá ẹ mọ́ tì mí mọ́ ta. Ọmọ yín ni mo jẹ́, ọmọ ẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá náà ni mí. Fúlàní ò lè kó wa lóko ẹrú. Bí ẹ̀yin bàbá mi bá fàyè gbà mí, àwọn ọmọdé kẹ́ ibi tí mo ti tẹ̀ ní wọ́n lè ròyìn mí, èmi ìságun.
Bẹ́ẹ̀ni.
Àárín títí gbangba ni.
Ọ̀bẹ jálẹ̀ ní.
Ẹ̀hàn ní tí a sọ àgbà mọ́lẹ̀. Bákan náà máa ṣe àfihàn bàbá wa, bàbá alájẹ ìlú Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè, bàbá àjọ St. Michael, Olóyè Benjamin Ajani Adéyẹmí Bẹ̀nadé. Bákan náà máa ṣe àfihàn bàbá wa, bọ́ba jíròrò ìlú Mọdákẹ́kẹ́, agbẹjọ́rò àgbà, Olóyè Gòkè Titus Akínrótìmí.
Yóò dáa o, àdúrà wọ́n gbà o.
Tí mo bá ṣe àfihàn gbogbo àwọn àgbààgbà pátápátá, ọ̀dọ́ ni mí, mo gbọ́dọ̀ ṣe àyẹ́sí gbogbo ọ̀dọ́. Olóyè Bánjọ